Bí mo dé Ọ̀ṣun, mo ń sáyé mi lọ náà ni. Ìwà àwọn bọ́ìsì ọmọ pariwo bàbá bàbá náà ni. Bí mo dé Ìbàdàn, mo ń bá yé mi lọ náà ni. Bí mo dé Èkó, mo bẹ́ẹ̀ ní kẹ́kẹ́ jà. Àtẹ̀mísí ni o, àtọ́lọ́wà ni o, àgbẹ̀dẹ tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ tọ́lọ́ fi sálágọ̀ mọ́tò ìpínlẹ̀ Èkó báyìí, èèyàn mi náà ni wọ́n. Kò sí ẹnìkan, ọ̀rẹ́ mi kan bẹ ní Èkó yẹn, Míkì Babaláyé Kàkó, ìmùlẹ̀ mi ní láyé. Mo fẹ́ràn rẹ̀ pọ̀, mo fẹ́ràn Míkì o, torí pé Míkì kò kí ń dalẹ̀ yẹn, kò kí ń dẹ̀ parọ́. Tí Míkì bá sọ fún mi pé tẹ́ bá jọ sọ̀rọ̀ àní Míkì pé bó ṣe rí rè é, mọ́tẹ́ lómi bọ̀ èmi kò ní rí báyìí. Tẹ́ bá bí Míkì pé á ní síbí ọ̀nà ìlú ní àfi sí báyìí, kò ní change àfi tó bá change àlátọ̀dọ̀ ẹ̀. Tí Míkì bá fẹ́ padà lẹ́yìn sọ pé ń padà o, kò tí mo fẹ́ràn rẹ̀ nìyẹn. So ti yé, so gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn, Ọlọ́run wa, kò sí ẹnìkan tí ń bẹ lẹ́kọ̀ọ́ tó ba gbogbo wọn. Ọmọ mi kan náà tó ń bẹ tí mo fẹ́ràn lẹ́kọ̀ọ́ yẹn, Emir Siro, òun ló ní gbogbo olùpẹ́jù yẹn. Ọmọ náà ló tọ́pọ̀, ó dẹ̀ lọ́yàyà, ó dẹ̀ ní respect. So mo fẹ́ràn rẹ̀ gán, tó jẹ́ pé tó bá pè mí lóru, tó bá tí máa ń bá yàrá sọ̀rọ̀, tó bá kẹlẹ̀ pé bàbá nǹkan báyìí ṣẹlẹ̀, máa sáré dìde, máa tẹ̀lé Siro dẹ́lẹ̀ wuyẹ̀. Siro súnmọ́ mi bí ifá, ó súnmọ́ mi bí iṣẹ́ ọrùn, bí iṣẹ́ ọrùn báyìí. Sẹ́wọ̀n pé ifá lẹ́yìn pé ifá ló dẹ̀ bí second command mi, bí Siro ṣe ní sí mi, mo fẹ́ràn rẹ̀ jù, mo fẹ́ràn rẹ̀ jù. So that's why ẹni tó bá ti ń sòdodo, èmi máa ń láì wọ́n. So Ọlọ́run ní dà wá láàmú, Ọlọ́run ní darí wa. So kò sí state kan tí mo lọ nílẹ̀ yìí bí mo dé Ondo State.